Ṣe rí bàbá àgbàyà tẹ́ ń wò lókè yìí, ó lọ́mọ 13 years old tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yìí ló wù ohun tó ń fẹ́ máa dó, tó ń fẹ́ fi ṣàyà. Ó ní tí àwọn òbí rẹ̀ tán bá gbà lẹ́rọ̀, ó lóun ó ya ọmọ yẹn ní wèrè, wọ́n sì padà wá mú bẹ òun ni. Ẹ bá mi share fídíò yẹn dáadáa. Ṣẹlẹ́yìn tẹ́ miss kọ́kọ́rọ́ alátẹ àná, ẹ miss o bọ́ mi ní jẹ́ kẹ́ miss jù, máa fún yín ní full update yẹn. Ó yẹ bá mi share fídíò yẹn dáadáa. Bàbá yìí làwọn bàbá àgbàyà tẹ́ ń wò, bàbá àgbàyà ní àgbàyà àgbàyà ní bàbá àgbàyà tẹ́ ń wò yìí, ó ní àwọn òbí ọmọ tẹ́ ń wò yìí náà wọ́ wá sí Àgídìgbò lánàá. Àwọn òbí bàbá rẹ̀ lẹ́wọ̀n nsàlẹ̀, ìyá rẹ̀ náà lẹ́sìn wọ́n nsàlẹ̀ yẹn. So wọ́n wọ́ wá sí Àgídìgbò, kí náà sọ pé ó ṣe? Wọ́n ní pé ó ń lérí mọ́ ọmọ àwọn. Wọ́n ní pé ó sọ pé tí àwọn ò bá fi lè jẹ́ kí ọmọ yẹn ó fẹ́ òun lẹ́rọ̀, kán kó ẹrù rẹ̀ padà wá sínú ilé òun, ó lóun ó yà ní wèrè. That is number one. Number two ni pé òun ó sì fàyè hàn án, kò sì ní rí ọkọ kankan tí ó pè mọ́ tí ó fi sílẹ̀ wọ̀. Kí ló ṣẹlẹ̀? Ṣe rí ẹsẹ̀ ń dun bàbá yìí nígbà kan rí, bóyá bíi egbò àdá àjìnà, ẹ ti mọ irú àwọn nǹkan yẹn. So unfortunately for him, bàbá àgbàyà tẹ́ ń wò yìí, òun ni Ọlọ́run lò àsábàbí tọ́lọ́run fi wo bàbá yẹn sàn. Àwọn eléyìí thank you, àṣẹlẹ̀ ò gbà thank you. Bàbá tẹ́ ń wò lókè yìí, àṣẹ kò gbà thank you. Àyẹlẹ́ ń wọnú ilé yẹn ni pé irọ́ o, tí n bá ṣe é lóore ń báyìí, èmi ó gbà nǹkan ni. Kí lẹ́ ń sọ yìí? Lọ́tajú kan ló rọ́ ọmọ tẹ́ ń wò lókè yìí, ọmọ yìí 13 years, ó wà ní JSS 2 nígbà yẹn. So that was two thousand and, is it not 2022 àbí 2023? So wọ́n ní bó ṣe tajú kan tó rí i pé ọmọ yín ni ọmọ yìí, mo sì aláìkí ọmọ yìí o, ẹ jẹ́ ń fẹ́. Tẹ́ ẹ bá ń gbọ́rọ̀ dáadáa lánàá, àwọn ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu. So ó bá lọ bá bàbá ọmọ yẹn pé ọmọ yín lọmọ yìí, gbà mí gbòjò ní kémi náà gbọ̀ngbẹ́ ẹ̀rùn o, ẹ jẹ́ ń fẹ́ ọmọ yẹn, jẹ́ wọn dò. Wọ́n ní bàbá eléyìí sì wò pé ẹni tó ti ṣe òun lóore báyẹn, bàbá yẹn ò mọ bó ṣe fẹ́ yínú padà fún. Ẹ ò lè sọ pé bọ́yọ̀ ọmọ yẹn kéré, because according to ọ̀rọ̀ tó náà sọ jáde, wọ́n láwọn wọn lè sọ pé ọmọ yẹn kéré, because ọmọ 13 years old, kí ló ń wù yín lára ẹ̀? Àgbàyà ní kí ló ń wù yín lára ọmọ 13 years old? So fortunately, ó lọ bá ọmọ yẹn náà, ọmọ kékeré, kí ló fẹ́ determine fúnra ẹ̀? Ọmọ yẹn náà dandawi olóko gbowó. Nígbà tó lọ bá ẹ, òun láìkẹ́ òun ṣe gbá òun ṣàwo. Ọmọ yẹn wò pé ṣé àwọn òbí òun ti wà wí ẹ̀? Nígbà tó ní àwọn òbí ẹ̀ kẹ̀, àwọn òbí ẹ̀ ló kéré jù tí mo ti ṣoore fún. Bàbá yẹn wà á mọ tó fẹ́ sọ, ó wà ní pé kò sí wàhálà, ẹ bá ti mọ̀ pé ẹ bá wọn tọ́jú ẹ, ẹ ti understand. So wọ́n bá dẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní jọ kọ́ ọmọ lùwọ́. Bàbá ilé bẹ̀rẹ̀ sí ní mọ́ ọmọ ilé ìwọ lọlé, yóò la yóò ṣe kí ọmọ 13 years old, ayé wọn ti bàjẹ́. Ẹ ṣe bọ́ sọ pé àwọn bàbá àgbà yẹn, àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn ló ní tìjú, àwọn eléyìí ò ní tìjú o. Ó ṣe freedom, ó ra machine ẹyọ kan fọmọ yẹn, ó ra machine ẹyọ kan. Ẹ wá mọ gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ rádaràda lẹ́nu. Nígbà tí ìyá rẹ̀ àti bàbá rẹ̀ nìkan ní ìránṣọ fún lọ́jọ́ yẹn o. Ṣe rí aṣọ ẹ̀, èmi mo rà á, aṣọ kìnnì kan èmi mo rà á. Bàbá ìlọ lógún tó ọ̀nà ara kan ń dá mi jẹ́ níbi tí mo jòkó sí ni lánàá, torí mi kì í fẹ́ kí n miss kọ́kọ́rọ́ alátẹ. At the end of the day, Alhaji ni ó dáa, go straight to the point. Ẹ ẹ ń gbà mo ṣe freedom, mo sáà náwó ẹ, èmi àti ẹ̀ sì bẹ̀rẹ̀ sí nítòótọ́ tòótọ́, mo dùn ẹ, mo dùn torí ọjọ́ títa kọ́kọ́ parí freedom tán. So mo sáà mú lọ lé, èmi àti ẹ̀ dóra wa.
Wọ́n gbà tí a lọ dájọ́ freedom lọ́dún yìí, mo bá sùn tilẹ̀ tọ́lọ́ lọ́dún yìí. Àbọ̀ títọ́ ọjọ́ abẹ́ẹ̀dì wọ́n ti kọ̀ọ̀kan fún mi, mo bá sùn.
So kí wá gangan ló fa issue? Ó bá ní ẹ tẹ́rí ọjọ́ yẹn, pátá ẹ̀ wọ́n gbà tó dé, pátá ẹ̀ wá jábọ́. Ṣé ń gbà tí pátá ẹ̀ wá jábọ́, nígbà mo á mú pátá yẹn, kí n bá mú pátá yẹn lẹ̀, nǹkan kan wá yí mi lọ́wọ́ ń bẹ̀. Nígbà tó wá yí mi lọ́wọ́, mo á wò pé kí leléyìí. Nígbà tí wọ́n Aláàjì ní ó dáa, kí ló yí ń lọ́wọ́ níbi pátá? Aláàjì, kí n má parọ́ fún yàtọ̀ ni. Àní tẹ́ ẹ bá ń gbọ́ ọ̀rọ̀ yẹn lánàá, tẹ́ ẹ bá ń gbọ́ ọ̀rọ̀ yẹn lánàá, kí n má parọ́ fún wàhálà, àtọ̀ ni àtọ̀ bó làtọ̀ ṣe débẹ̀ ń mọ n tí mo máa ń bí léèrè náà nìyẹn. Lábẹ̀rẹ̀ sí ní lọ pátá mọ́ mi lọ́wọ́ níbi tí tó sá sí ń lọ pátá mọ́ mi lọ́wọ́, ń sá dìgbàjúrú ẹ dìgbàjúrú. Ṣé ọmọ tẹ́ ń dó, ọmọ tẹ́ ń dó, ẹ dìgbàjúrú ọmọ tẹ́ ń dó, ẹ mọ̀ pé ó ti kúrò lọ́mọ yín báwọn, ó ti dìyàwó yín.
Kí ló ṣe ń jọ tẹ̀ náà?
Ó fẹ́ bọ́ ẹ̀wúlẹ̀ wá sọ́dọ̀ àjọ náà ni. So pátẹ̀ wá jábọ́lẹ̀ báyìí kọ̀rọ̀ tí mo ní. So gbọ́dọ̀ máa ń pátá wọn kí ni lẹ̀ mọ̀ mi ní ọ̀wọ́ mo wá pè é àpèkẹ́ kí lè lé wọ́n lè bá mú ọkàn ìjàgbá lọ́wọ́ mi ni, wọ́n lè bá mú wọ́n ti bí sẹ́bọ̀ ọ̀sán dájọ́ kan fẹ́ dọ́dọ̀ mi.
Nígbà olùkú nílé ọgbà ọjọ́ wà pátá yìí lọ nílò ọkọ̀ ó yarí tì. Mo nílò ọ̀dà àfìlẹ̀ lọ fi lé lọ́wọ́. Kí ni mo fi wọ̀n bẹ́ẹ̀ yìí? So mo sì gbà ní.
Pátá lẹ fẹ́ gbà lọ́wọ́ rẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ fi Fóun pátá ṣe bọ́ọ̀lẹ̀ lára rẹ̀.
Ọbọ̀ ọbọ̀ lára ọbọ̀lẹ̀. Àpò ló fi sí àpò ẹ̀wù tọwọ́, àpò ẹ̀wù báyìí lọ́wọ́, àpò báyìí ló fi sí. Ọfẹ ọbọ̀lẹ̀ wa fẹ́ lọ wẹ̀ tiẹ̀ ní wàá mú pátá ọ̀pọ̀ dédé bí o ṣe báyìí ní kíni òun yí mi lọ wàá yẹ wàá pè padà ọ̀sá gbà pátá jàgbà. So mo wá fẹ́ gbà pọ̀ fẹ́ filẹ̀ kò sí àgbà lójú nù tó bó ṣe wà.
Kí lẹ ló yí yín lọ́wọ́?
Àtọ̀ ni.
Nígbà tó ṣàdélé ẹ, ó ṣàlàyé fáwọn òbí ẹ̀ pé òun fojú gbá nǹkan ni. So èmi mo wá pe àwọn òbí ẹ̀ pé à ẹ sọmọ yín ò sọ nǹkan kan fún yín ni. Ẹ mo wá sọ pé ẹ so kílẹ̀ wá sọ fáwọn òbí ẹ̀ ẹ kíni wípé ẹ nà án. Ó ní ẹ ẹ ṣe pé kílẹ̀ sọ fáwọn òbí ẹ̀ ẹ wípé mo bá wí. Ok, ẹ bá wí, ẹ bá àsìnà àwọn bàbá yìí ò ní tìjú o. Ẹ bá ọmọ tẹ́ ń dó, ọmọ 13 years tẹ́ ń dó, ẹ bá wí. Wọ́n wá bí òun náà léèrè, ó dáa, kí ló ṣẹlẹ̀? Òun náà kẹjọ rò ẹ̀ ńgbà tí tó ń ṣe kinní kan, òun sà fipá bọ́ òun sùn nígbà tán náà òun tán wípé wọ́n máa tún náà òun, wọ́n tún fipá bọ́ òun sùn, wọ́n tún wá sí gbá. Ọmọ yẹn náà sáà ń sọ̀rọ̀ bálabàla ní ah, wàhálà mọ̀ tí wàá dé sínú ayé mọ̀ bá mi share fídíò yìí. Ẹ́ lẹ́yìn ìgbà tó wá na ọmọ yẹn tán, according to ọmọ sọ pé nígbà tó na òun tán lọ́jọ́ yẹn, ó tún bó òun náà sùn. Ẹ ti understand? But the funniest part ni pé wọ́n sọ pé wọ́n bọ́ ọmọ yẹn náà lé, ọmọ 13 years old. Ah!
Màmá, ṣé lóòótọ́ ni ọmọ yín ti mọ ọkùnrin kó tó dọ́dọ̀ máa yìí?
Aláàjì, mi lè parọ́, òótọ́ ni.
Ọmọ ọdún mélòó ló dọ́dọ̀ máa yìí?
Kò tí ì dọ́dọ̀ wọn.
Ọmọ ọdún mélòó ni bàbá yìí bẹ̀rẹ̀ sí ní fẹ́?
Ọdún yìí.
Gbàtà wà ní JS2 ni.
JS2, ọmọ ọdún 13 náà nìyẹn. So ọmọ yín ti mọ ọkùnrin lọ́mọ ọdún 13.
Bọ́ ọmọ 13 years old ńlé. Ẹ wá wo ńgbà tálájí bí léèrè pé ó dáa, báwo ló ṣe disvirgin? Wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kan tán kan tán. Ẹ nígbà mò ń lọ, ẹ mo wá rí bọ̀dá kan, ó wá mú mi wọlé, ẹ wá dó mi. Ah! Ara sì ń rìn mí, inú sì ń bí mi. A sì aláàjì ní kíní yóò yé mi láyé mi, kò ṣàánú mi ọmọ yìí. So dábọ̀ bọ́ yẹn mọ̀ ń bá dá wọn mọ̀ o. So rí bọ̀dá yẹn rí rí ẹ rí ẹ. So àìbó ló ti mọ̀ mi ìmọ̀ wọn ń bì kankan. Ẹ bó lè ṣe wá ṣe ẹ akànpàdé ni lálẹ́ ńgbà mò ń jáde.
Ta ló tún fẹ́ nígbà tó ń fẹ́ bàbá yìí?
Mi ò fẹ́ ní nǹkan.
Bóò ló ṣe wá mọ ọkùnrin? Táàmì lóun mọ̀ dákẹ́ bó ṣe ń sọ ìkú tẹ́lẹ̀ náà sóyún.
Níjọ́ kan náà pé mò ń jókòó náà ní, "Ah, Aisha, tí ò bá fẹ́ mi mọ́, torí pé èmi ni mo jábàálẹ̀ rẹ̀, tó bá fẹ́ mi mọ́ kinní kankan." Àwọn náà pé mò ń jókòó, àwọn làwọn jábàálẹ̀ mi.
Àwọn náà ṣẹ̀ṣẹ̀ sọ fún ẹ pé àwọn làwọn jábàálẹ̀ rẹ̀, ọmọ páwọn ni?
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn bàbá ìta lọkùnrin tó tún súnmọ́ ẹ rí ẹ?
Kò sí.
Kò sí dìsín?
Bẹ́ẹ̀ni.
Ṣé mọ́mí ẹ wá parọ́ mọ́ ẹ nígbà wọn ló ti mọ ọkùnrin kó tó mọ bàbá yìí? Ìwọ náà mọ́ parọ́, mọ́ parọ́, kó dà, mọ́ parọ́.
Tọ́ ẹ̀dọ́ pé kó bí Kó bí ọmọ fúnra rẹ̀.
Ẹgbẹ́ microphone fún mọ́mí ẹ. It's alright. Aisha ní bàbá yìí ni, ẹ̀yin ní bàbá yìí kọ́. Ní tí Aisha ń parọ́ fún wa, ń parọ́ ń bì yágbọ́n rẹ̀ yóò di yágọ̀ láàrin ìṣẹ́jú kan nísìnyí tó bá ti parọ́ fún mi nísìnyí. Ọmọ dábàá, ọmọ kábàámọ̀ pé ń parọ́ yìí tí nísìnyí náà tí ò ní pẹ́ yóò dẹ̀ bá case ara ẹ̀ jẹ́. Kí ló ń parọ́ fún mi fún? Why do you have to do that? Say the truth and let the devil be ashamed. But the fact pé bàbá kọ́ ló sọ ọ́ dobìnrin kò mí pé wọn ti jẹ̀bi rẹ̀ náà.
Èmi kọ́ o.
Kódà kó ṣe ń bò mí, kò mí pé wọn ti jẹ̀bi rẹ̀. So kí ló ń parọ́ fún mi fún? Ẹgbẹ́ microphone fún padà, yóò sọ̀tọ̀ fún mi. Aisha, ta ló sọ ọ́ dọkùnrin lóbìnrin? Dámi náà, ìwọ ló fẹ́ sọ di issue. Ohun tí mo bí ọ̀yàn ìṣe ìbéèrè tó le títí, kì í sọ̀rọ̀ tó le, kì í sọ̀rọ̀ tó le fún ẹ problem. Dámi lóhùn kó kúrò lórí ẹ̀ka, béèrè nǹkan míì ká máa lọ, ọjọ́ ti lọ. Ta ni?
Mi ò mẹ́ni yẹn rí.
Ọmọ rí? Báwo ló ṣe wá ṣe?
Alẹ́ lọ́jọ́ náà. Mo lọ torí títì ọ̀nà, mo lọ ọ̀nà títì. Alẹ́ lọ́jọ́ náà, mo sà sọ fún ajọ́, mo bá ní kinní kankan, a bá jọ.
Kí ni nǹgbọ́n tó sọ? Ṣé ìgbọ́n tó sọ ni ń gbọ́? Yá, ṣàlàyé fún mi. Alẹ́ lọ́jọ́ náà, kí ló ṣẹlẹ̀? Ọlọ́run mi sí ojú ẹ, kò sẹ́ni tó dá ẹ mọ̀ mi mọ̀mọ́ sí ojú ẹ ni. I can't expose you. Talk to me.
Alẹ́ lọ́jọ́ náà, a bá jọ ní nǹkan papọ̀.
Wá àti ta ni?
Mi ò mẹ́ni yẹn rí.
Ẹ bó lẹ ṣe pàdé?
Mo lọ ọ̀nà títì lọ́jọ́ náà.
Rí mi, wọ́n bá sọ kíní, wọ́n bá sọ, wọ́n sà sọ nǹkan, wọ́n bá jọ ní nǹkan papọ̀.
It's alright. Ẹgbẹ́ máa kó rẹ̀ nù.
Ó dá, ó dá, ẹja tiẹ̀ kọ́kọ́ kúrò lórí yẹn. So kí ló wá ṣẹlẹ̀? Já padà sórí ti bọ̀dá àgbàyà tó wà lókè yìí, já padà sórí tiwọn. Kí ló wá ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn? Ó ní pé bàbá yẹn nà òun. Ó nígbà tó nà òun tán, ẹ̀hẹ́n, ó wá fipá bá òun sùn lọ́jọ́ yẹn. So nígbà tó wá bá òun sùn tán, wọ́n ṣàṣì òun yánkanyànkan. Ẹ ti understand irú àwọn scenario yẹn. Ọmọ 13 years old. Ah ah, ẹ̀yin bàbá, ẹ ṣe dáadáa o, ẹ ṣe dáadáa o. So ó ní tó wá jẹ́ kí ọkàn òun ó yọ kúrò lára bàbá yẹn nìyẹn, pé òun ò tiẹ̀ wá fẹ́ mọ́, òun ò fẹ́ nǹkan kan tó jọ mọ́ bàbá yẹn mọ́. Ohun tó wá fa wàhálà gangan wá nìyẹn. Ó ní bàbá yẹn wá bẹ̀rẹ̀ sí ní lérí pé òfin òun mọ́kẹ́ wọn bí aláya bàbá ńlá kú bàbá rẹ̀ dáa, òfin òun mọ́kẹ́ àbákú laṣọ ewúrẹ́. So ibi tí wàhálà yẹn ti wá bẹ̀rẹ̀ nìyẹn. So ọmọ sọ pé òun ò fẹ́ bàbá mọ́, bàbá sọ pé kò tó bẹ́ẹ̀. Ọmọ sọ pé tí òun ò bá fẹ́ mọ́, kí ló fẹ́ ṣe? Ó ní tóun bá ti yà ń wèrè tán, òun ó tún wá fà lè le débi pé kò sọ́kùnrin kankan tí ó lè bá ọmọ yẹn sọ̀rọ̀ mọ́ láyé títí tí ó fi kú. Ohun tó wá dìjà gangan nìyẹn. Bàbá yẹn lérí sí ọmọ yẹn pé tí ò bá ti lè fẹ́ òun, kò sí anybody tí ó fẹ́ mọ́, òun ó sì make sure pé òun yà á ní wèrè. N tó wá fà á táwọn òbí ọmọ yẹn fi wá gbéra nìyẹn pé ah hey, wọ́n dẹ̀ sọ pé ròyìn bàbá burúkú tẹ̀ ń wò yìí, wọ́n náà ròyìn rẹ̀ nígboro. Wọ́n ní bó ṣe wà yẹn, wọ́n ní tó bá lóun ó ṣe, wọ́n ní dandan dandan yóò ṣe ni. Bọ́ ẹ kì í sọ lọ́hùn, ẹ má mọ̀ ṣe báyẹn, ẹ má gbàgbára lẹ̀ o, ẹ kì í sọ lọ́hùn. Wọ́n ní bàbá yẹn lérí, wọ́n ló tọ́mọ yẹn tí táwọn bá fi lè kó ẹrù rẹ̀ padà wá bá òun, táwọn bá fi lè kó ẹrù rẹ̀ padà wá bá òun lẹ́yìn ìgbà tó ń bá yàwé rẹ̀, kán pè òun lọ́mọ àlè.
Kí ló tẹ wá ń threatening life wọn?
Ah, Alhaji, tí bá lóòótọ́ ara ta mi, mo lọ bẹ̀, ara ta mi tilẹ̀ tọ́ lọ, torí gbogbo láti kékeré kò sí anything tí ìyàwó mi tó ní òní, kò sí gbogbo kan tí wọ́n bèèrè lọ́wọ́ mi tí mo ṣe fún òun náà gangan máa gbà àwọn òbí rẹ̀ gbà kan lọ́wọ́ mi o lágbà tí fẹ́ wọn gbà tilẹ̀ tọ́. Kódà tí wọ́n ṣe ń jẹ́ lé wọn gbà mí, tí n bá báyìí, tí a bá jẹ́ bẹ́ẹ̀ ṣe bá yé mi ò tí bá lọ bẹ̀, wọn gbà kan lọ́wọ́ mi. Ṣùgbọ́n òun tí aṣọ kò sí aṣọ kan tí ìyàwó mi ọ̀rà láti bí ọdún kàbọ̀ sí àjọ rà ni.
Ẹ mọ̀ pé wọn ò fẹ́ gbé yín wá bí yín tó jẹ́ wọn gbé yín wá ni pé ẹ̀ ń threatening life wọn.
Alhaji, ń sọ bẹ́ẹ̀, inú ló bí mi.
Ẹlẹ́pàá ọmọ yìí, ẹni yóò ya wèrè, ẹlẹ́bàáyé ẹ̀jẹ̀, ẹni kò ní rọ́kọ fẹ́. No, tí wọ́n ojú iná ti sọ.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí bá wọn sọ nísìn láàrin tó sẹ́ẹ̀kì láàrin tó ń bá wọn sọ nísìn tó mọ̀ lọ́rẹ́ pé ah, wọ́n sáwọn wò wọn káàkiri nígbà wọn sọ nísìn, àmọ́ inú bí mi ní tilẹ̀ tọ́lọ́.
Ẹ sì sọ ńgbà náà ni.
Kò sẹ́ni tí ó ṣe.
Tí ò ní mọ̀ lérí ògùn.
Ẹ kàn imagine àwọn bàbá aláìní tìjú yẹn.
Lórí ògùn,
Ẹ ṣiṣẹ́, ẹ mọ́rún tẹ́ ṣe ni irú ọmọ eléyìí, ọmọ 13 years old, ẹ ní 2023 àbí 2022 kọ́ ni tán ló wà ní JSS 2. Ẹ sì ń gorí ẹ, ẹ ń dún ọmọ, ẹ dẹ̀ ń nà án. Àwọn bàbá yẹn ò ní tìjú. Ẹ bá mi share fídíò yẹn dáadáa. Thank you very much. Ọlọ́run máa ràn wá lọ́wọ́.